Ayé kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ni kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. One day the story will change. Oh, good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ṣe ló ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó.
Do good, it will follow you. Do bad, oh, then he soon. Remember, nobody knows tomorrow. Hey, stand up and chase your hustle. Remember, nobody owes you. No bread or food for lazy man. Oh, yeah. Do good, good will follow you. Do bad, oh, then he soon. Remember, nobody knows tomorrow. Hey, stand up and chase your hustle.
Ìbàdàn láyé wà o.
Ẹ jọ̀ọ́, ṣe nìkan tí mo lè fi wine.
Ìbàdàn.
Mo fẹ́ wine class.
Sóòrù mú yín ni àbí òtútù mú yín?
One day your story will change. Good things will come your way.
Láyé wà o. Ẹ tẹ̀lé mi dé Ìbàdàn.
Ìgbà yìí ò lọ bí òréré. Ayé yìí bí òkòtó.
Láyé wà o.
One day your story will change.
Ìbàdàn
Good things will come your way.
láyé wà o.
Ìgbà yìí ò lọ bí òréré.
Ìbàdàn láyé wà o. Ìbàdàn láyé wà o.
Ayé yìí bí òkòtó.
Ẹ tẹ̀lé mi dé Ìbàdàn.
Oyin, oyin, oyin bí òkòtó.
Láyé wà o. Ìlú wa yìí dáa gan o.
Oyin, oyin bí òkòtó.
Ìlú wa yìí dùn. Ó dáa gan.
Oyin, oyin, oyin bí òkòtó.
Àǹtí Kọ́bà, àǹtí Kọ́bà, ẹ̀yin mọ̀ ń bá wí.
Oyin, oyin, oyin bí
Ẹ má bínú, ẹ má bínú.
Ìlú wa yìí tẹ̀ ń wò yìí, ìlú tó dáa ni.
òkòtó.
Kò sẹ́ni tí ń gbé wá sí Ìbàdàn yìí tí ò gbádùn rí, kò sí. Àgàgà kọ́ lọ́jọ́ fàájì tọ́mọ fàájì ṣe ẹ̀gbọ́n tó bẹ̀ sọ ni. Òbí ní alówó mọ́ jayé ẹ̀yin lẹ́mọ, ẹ̀yin tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ. Alówó mọ́ jayé ẹ̀yin lẹ́mọ, àwọn tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ. Àǹtí, owó tásẹ́rẹ́ báyìí síta kọ́fà, owó tásẹ́rẹ́ báyìí lẹ́ẹ̀fi jayé Ìbàdàn, tẹ́ẹ̀fi jayé. Tẹ́ bá ń gbọ́ Ìbàdàn láyé wà o, Ìbàdàn láyé wà, Ìbàdàn láyé wà o, Ìbàdàn láyé wà. Ará èrò ẹ tẹ̀lé mi dé Ìbàdàn, Ìbàdàn láyé wà o, Ìbàdàn láyé wà o, Ìbàdàn láyé wà,
Hello, Shewa. Damn, like, I have been in Ibadan for some minutes now and ìlú yìí fẹ̀ gan o.
Ìbàdàn láyé wà o, Ìbàdàn láyé wà o.
We have been driving for close to like
Ẹ tẹ̀lé mi dé Ìbàdàn, Ìbàdàn láyé wà.
30 minutes. Ìbàdàn fẹ̀ gan o. Ah, man, I'm tired.
Ìbàdàn lẹ sọ̀rọ̀ rẹ̀ báyìí.
But yeah, I'll call you. I'm okay, Dad.
Ọ̀gbẹ́ni lọ́jà bá lọ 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 kó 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 sì mérò àbí irú kíní sí ọ̀nà o. Ìbàdàn láyé wà o, Ìbàdàn.
I'll call you, I'll call you.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Afẹ́ tó dé ibi tá à ń lọ báyìí, ṣẹ gbọ́, ẹ má bínú. Sọ ọ́ ní kú ọ̀bẹ ni àbọ̀dìgbà tí mọ́tò wà kọlù ọkọ̀ tó kú ọ̀bẹ ọ̀rẹ́ nu ẹ̀sùn yín bí pẹ́sù olódo aborí kẹlẹ̀sì kẹlẹ̀sì bí síìtì ọ̀kadà. Títa kọ́pọ̀ ẹ má bínú yìí tí ìsanwó mọ́tò tán Ọlọ́run ní ọjọ́ kọlù mi ẹ̀ wọ́n tó bá kọlù mi mọ́tò bàjẹ́ nù.
Ìtọ́límẹ́ǹtì la sì gbà, sọ́límẹ́ǹtì la gbà. Kò ní dúró, ó pọ̀rọ̀ ọwọ́ mi tí mò ń yà. Kọlu. Ọwọ́ bẹ́ẹ̀ tẹ pọ́ńtà àwọn ẹ̀rí náà, ọwọ́ látò fi ṣe. Ọwọ́ báyìí lẹ́ẹ̀ fi juwọ́ lẹ̀, tẹ́ ẹ̀ bá juwọ́ lẹ̀, tẹ́ ẹ bá kọlu yàn, wọ́n dáná bọ̀ lọ́rùn. Ẹ pẹ̀lẹ́ jàre. Bàbá mi lọ́lọ́kọ̀ tí wakọ̀ rẹ̀.
Ṣé mọ́tò yìí wà òkè?
Kí ló sọ?
Mo ń gbọ́ bíbí.
Kò sí kankan inú gáígádá la wà. Ẹ rí tá a bá bọ́ sí ọ̀nà tó yọkùn nùnú nísìnyí, ẹ lè gbọ́ sáàdì, ẹ lè gbọ́ sáàdì kankan.
Mo ń gbọ́ bíbà pé mọ́tò ń gbìn.
Kò sí gbẹgbẹgbẹ kankan. Bàbá mi lọ́lọ́kọ̀ tó wakọ̀ rẹ̀, ó ti máa pé mo wà nínú ọkọ̀.
Oh, really? Hello?
Ọ̀yà,
Yeah, mo ti wà ní junction yẹn ṣá. Okay, alright, no problem. Ibi tó send out, wọ́n ní bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ gangan ni. Okay, alright. Mo ti gbọ́, máa bọ̀. Ah, ah. Ẹ gbà mí o. Where is my purse?
Kí ló dé?
Mi ò máa rí purse mi.
Àbọ̀ wà nínú ẹrù tá a gbé sẹ́yìn ni.
Ẹ̀rù tó wà nínú ẹrù àbí? Ah!
Kò sí nínú ẹrù. Ẹ wo. Ẹ wo dáadáa. Èyí lè bẹ́ mi sọ tí lórí pé mò ń ṣeré láti inú mọ́tò látàárọ̀. Tẹ́ bá bá mi sẹ́nẹ́sẹ̀sì kò níbi tá a dé yìí, màá bá yín fa sùúrùtù.
Mr. Man, please, can you calm down? Ẹ rí pé I'm trying to look for my purse. Kì í ṣe pé mi mo sọ purse yìí now. Ẹ dẹ̀ pariwo mọ́ mi, please calm down. Please,
Ẹ̀hẹ́n, tẹ́ bá ti fẹ́ sójòrò lẹ́mọ̀ sọ̀rọ̀ lábẹ́lábẹ́lẹ̀. Ṣé bó wọ́n jákè inú mọ́tò látẹ̀ kan? Wọ́n ṣe dìí pẹ́ calm down, dìí calm down, dìí calm down. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Fún mi lówó tèmi. Fún mi lówó tèmi is better turn back now now and give me my money.
I really do not.
Shake away.
I really do not understand this, but I can't.
Ọba tán. Torí màá wọ̀ fún ọlọ́wọ́ yẹn nísìnyí o, màá gán igbó, màá sẹ́ igbó, màá sẹ́ gbogbo ẹ̀. Bó ti wọ mí, mi ò bọ́ ìfowó ṣe mọ́tò installment ni, mo dẹ̀ gbọ́dọ̀ sanwó fẹ́ tó ní. Are you okay? I don't hear every free free.
Hello, Mom, please, can I call you back, please?
Owó mi fún mi ni mo fẹ́.
I'm in the middle of something. I'll call you back. Àbí báwo ni pọ́ọ̀sì máa fẹsẹ̀ rìn kúrò mi báyìí? Ẹ jẹ́ kó tún pariwo mọ́ mi. Ṣé mo dúró àwọn nǹkan tó wà ní pọ́ọ̀sì ni? Ẹ má calm down now. Mi ò like ẹ máa ṣe báyìí.
Ẹ wo, ẹ wo bàbá àbí ìyá mi, ìyá mi, Ọlọ́run ní bàtà ń jẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí sẹ́yìn gbó báyìí o.
Please, please.
It's better tó bá and give me my money, let me go. Sókè sókè ni. Kí n máa bá tèmi lọ ni.
Ṣẹ́wà. Hello, Ṣẹ́wà.
Kí n máa bá tèmi lọ. Ọ̀yá bá mú owó mi, owó mi, owó ni mo fẹ́ báyìí.
Please, can you come?
Gbogbo ẹ dá mi ìsọlímẹ́ǹtì ní mọ́tò yìí.
Can you come? Bàbá, ẹ má fi kan gbá mi lọ́wọ́ o. Ẹ má fi kan gbá mi lọ́wọ́.
Ìsọlímẹ́ǹtì mọ́tò yìí. Bẹ́ẹ̀ tí ń dá mi dùn lájọ́ lọ, ọjọ́ tí ń lọ.
Can you come out, please? Thank you.
Owó mi dà.
Ẹ máa pariwo pé kìíní. I was bóyá ìgbà tí mò ń wá nǹkan tó yóò fẹ́ fi wine glass lẹ́ẹ̀kan lèèyàn sọ purse nù. I really do not understand why you're acting like this, please.
Ọyọ owó nù nìyẹn o. Kọ́kọ́
Ọ̀rẹ́ mi ń bọ̀, a máa sort yẹn, jọ̀ọ́ ẹ má embarrass mi, mi ò débi báyìí, wọ́n máa rò pé ó ní gbèsè ni mi, ṣé mo jọyàn tó máa wọ mọ́tò tí ò ní sanwó ni?
Kọjọ́ báyìí, ṣùgbọ́n ìwà yìí ti mú jọ kọjọ́ ìlúkọ appearance kọjọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ń ṣe fún mi, ó ti fẹ́ máa jọ ń gbèsè, ó ti fẹ́ máa jọ.
Why are you doing this?
Ẹ jẹ́ kọ́rọ̀ yín ọ̀hún òde. Ń gbowó kí n tó lọ ni, àbí kí n máa gbẹ́rù yìí lọ.
Ṣé kò gbọ́ pé mò ń pè wọ́n? Ṣé wà? Pálapàla ìlú àpàlà. Báwo lèèyàn kàn ṣe máa wà láyé ẹ̀ tó kàn máa tilẹ̀kùn mọ́rí tilẹ̀kùn mọ́rí báyìí láì kí n ṣẹlẹ́hà? Ṣé wà? Ẹ dúró náà. Àbọ̀mọ yìí ti jí jáde ni. Irọ́. Báwo ló ṣe máa jí jáde tí mi ní rí? Àbí kò wá súnlé lánàá? Ṣé kò wá súnlé lánàá ni? Kò burú, kò sí wàhálà.
Kí ni alájà ń ṣe ní báyìí sí? Mi ò bá pín sí i, mo máa sọ̀rọ̀. Káwọn ọmọdé bọ́ta tó bá punish mi sí nǹkan.
Ah, Ẹ káàárọ̀.
Bàbá mi, káàárọ̀, àkójúmọ́, ṣáájú dáadáa.
Àjí.
Ó pẹ́ díẹ̀ kó tó dáhùn, ṣó lálejò ni?
Mi.
Ah, ah, sàn mi. Ah, ó ga o. Báwo lẹ ṣe wá lo gbogbo yàrá tó dọ̀tí báyìí? Ẹ wọn ní mọ̀ yìí pé àfínjù ta ọ̀bùnú ilé ni.
Bọ̀ alájà, kò proper bẹ́ẹ̀ ṣe ń wo yàrá mi báyìí náà, kò proper.
Nínú ilé tí mo fi ogún ojú mi kọ́, àbí?
Ah, mo ṣáà ń sanwó ilé.
Ah, pẹ̀lẹ́ o, tẹ́nàntì tó rẹ́gúlà, ìwọ ṣà ń sanwó ilé. Èló gangan ló ń san jàre? Mo ṣó mọ èèyàn tó náìsì ni mí, mo ń ṣe yín lórí olóore yín ni mí. Ṣé iye tẹ́mi ń gbà lọ́wọ́ yín làwọn láńlọ́ọ̀dù àdúgbò yòókù ń gbà? Abẹ́ lọ bèrè lọ́wọ́ àwọn tẹ́nàntì ẹgbẹ́ yín ládùúgbò iye tó ń san ni. Àwọn alanu pàkà òun ṣà ń sanwó ilé, òun sanwó ilé. Èèyàn kúkú mọ bí tọ́mọ tiẹ̀ náà máa dé lọ́la, yẹn ni mo ṣe ní kí n máa ṣe yín lóore. Anyway, owó náà ni mo wá gbà.
Ah, ìkejì mi ò tí ì sanwó ni, mo pọ́ ti fún yín tipẹ́.
Ta ni kejì ẹ? Ìkejì ẹ ni mo gbélé fún. Ṣé mo ní business pẹ̀lú kejì ẹ ni?
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, màá wá fún yín lálẹ́, alẹ́, màá fún yín lálẹ́.
Ọmọlúàbí. Mo tiẹ̀ máa ń gbádùn wọ yàtọ̀, ó yàtọ̀ sáwọn nǹkan, àwọn pàrùpàrù àròsọ máyà tán rówó lé san, tán dẹ̀ tún ní jẹ́ kára lé gbádùn. Ṣọ́ọ̀mà ni wọ́n tiẹ̀. Má wàá jẹ́ kó kọjá alẹ́ o.
Kò lè kọjá alẹ́.
Má jẹ́ kó kọjá alẹ́. Kí ló ṣe?
Ṣé mi?
Ìwọ kọ́, ẹni tó wà lẹ́yìn ẹ̀ yẹn.
Kò sí nǹkan tó ṣe mí.
Tí nǹkan bá tiẹ̀ ń ṣe ẹ́, wàá wá bó ṣe ń ṣe ẹ́ yẹn, wàá wá lọ síwájú. Torí ó lè fi nǹkan tó bá ń ṣe ẹ́, ò lè fi dá wàhálà sílẹ̀ sí mi lọ́rùn inú ilé mi. Ṣàlàyé mi ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Tí nǹkan bá ń ṣe ẹ́, kó wábi tó máa kó lọ ni. Má dá nǹkan kan sílẹ̀ tí apá mi ò ní kánú lé yìí. O gbọ́ àbò dáhùn.
Mo gbọ́, mo lè dáhùn.
Mo ti wo olùkọ́ ẹ̀ ń lé mi ò bá ìyẹn ṣe wà jọ. Tó bá ti tẹ bá ti ríra yín, kó sọ fún pé kó yọjú sí mi tí n bá ti ṣọ́ọ̀pù dé lálẹ́. Nǹkan tó ṣe lẹ́ǹkan yẹn ò dáa o. Ẹ lè bú àgbà. Ẹ ṣọ́ọ̀bọ̀ ẹ̀dẹ̀ ni ẹ.
Ṣọ́ọ̀bù ẹ̀dẹ̀ mi.
Ṣọ́ọ̀bọ̀ kò ní nice day.
Ẹ ṣe máa kẹ́yìn náà ní nice time.
Ẹ wo eléyìí, iṣẹ́ ẹ pè ṣe ẹ rí kó fresh.
Ó kàn fresh lójú ẹ, jẹ́ kí n wo ìyẹn.
Nǹkan tẹ́ fi eléyìí, nǹkan tẹ́ fi ń ṣeré yìí kì í ṣe egbò igi eléyìí.
Ẹ ṣe mọ̀ pé eléyìí àgbo tó wà níbẹ̀ tó bá ti tẹ omi sí báyìí, bàbá rẹ̀ fi kí ni àtọ̀ ẹ wo ẹ tiẹ̀ owó pọ̀ lọ́wọ́ báyìí ẹ wo.
No. No, kí ni ẹ̀yin ẹ nídìí ẹ̀ gan-an.
Bọ̀dẹ̀ ìgbà yẹn sọ pé lè ṣe eléyìí tí mo tún wò yẹn, ó dà pé wèrè ẹ díẹ̀ ẹ pé kò sówó lẹ̀.
Ṣèbówó ló wà lọ́wọ́ yín, ẹ̀dẹ̀ ní kò sówó ńlẹ̀.
Ẹ wọ́n fi tẹ̀ wá ẹ kò sówó lẹ̀, àmọ́ rírà létà. Ẹ kú àṣẹmọ́ra lọ́wọ́ yín. Ẹ tó bá ti jọ́ mi, àmọ́ bá yín rà.
So ẹ rà mọ́ báyìí.
Ẹ má bínú, ẹ má Ẹ mo agree pé ẹ̀ṣẹ̀ mọ́ ta fún wa, á rà jọ́ mi ṣe ti gbọ́.
Mo rò pé ẹ ti agree pé kí. Ó dáa. Bros, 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 good afternoon. Ẹ̀yin mò ń kí. Ah, ẹ káàsán. Can I take 1 minute of your time? Ṣé kí n sọ Yorùbá ni àbí kí n sọ English? Anyway, ìyẹn ò ṣe problem. My name is Oke and I want to market a herbal product to you. Ṣé rí egbògi yìí, this is what we call burukutu odigosia. Botanical name ẹ̀ nìyẹn. Àwọn Yorùbá máa ń pè é ní egbòogi tó ṣe ara lóore. Àwọn Haúsá máa ń pè é ní dogo ichi. Ilẹ̀ Haúsá náà ti ń kó wá. Ó ṣe pàtàkì, ẹ má bínú, ó ṣe pàtàkì kí n explain iṣẹ́ ẹ̀ fún yín so that ẹ máa mọ irú iṣẹ́ tó ń ṣe. Ṣé rí kinní tó wà lọ́wọ́ mi yìí, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ó ṣiṣẹ́ ju owó ẹ̀ lọ. Bó ṣe ṣiṣẹ́ fún eegun ríro ló ń ṣiṣẹ́ fún ẹ̀yìn dídùn. Ṣé orí èèyàn míì àti ṣiṣẹ́ lọ láàárọ̀, àwa délé, àwa gbólulẹ̀ bíi mọ́tò tó ti takú. Ìyàwó àá máa dúró pé ókè o, kó wá ṣe ojúṣe ẹ̀ bí ọkọ. Kìíní àwa máa kanra mọ́mọ́ lọ́mọ. Òun rèé o.
Just take two spoons of this. Your problems are over. Báwo náà ṣe ń lò? Ẹ kàn ra bomi sí mọ́jú. Ẹ wá ṣèkì ẹ, ẹ gbó jìgìjìgìjìgì láàárọ̀. Ẹ wá lo 2 teaspoons. Problem yìí ti tán nìyẹn. Bó ṣe wà yìí, iṣẹ́ ẹ pé gan. Ṣó yé yín? Ṣẹ̀dẹ̀ rí? Eléyìí bó ṣe wà yìí, 1,000 ló parí ẹ̀. Ṣùgbọ́n mo lè fún yín ní 700. Ṣé eléyìí tó sì fresh yìí? 1,500 là ń tà, but mo yẹ wojú yín yìí báyìí mo lè tà fún yín ní 1,000. Kò pé mi o, ṣùgbọ́n ẹlẹ́dàá yín máa bá mi dì níbòmí. Èwo ni kí n mú wá nù ẹ̀? Ẹ lè sọ. Kí ló ń ṣàlàyé tó dẹ̀ ń pè mí látà tó fẹ́ pè mí pa ni kí n gbogbo eléyìí náà? Hello? Kí ló ṣẹlẹ̀? I go pay. I don tell you say I go pay. Guy, calm down na. Wo, I don tell you say I go pay, but money no dey my hand now. Ṣé kí ló fẹ́ kí n ṣe náà? Ṣé kí n sọ́ra mi dowó ni? Hello? Hello, network yẹn ń break, mi ò gbọ́ ẹ o. Àlàyé mi. Guy, I no dey hear you well o. Jẹ́ n pè é padà, má pè é later. Which kind life be this? Person even mark those ones wey suppose buy own wọn rà. Eléyìí náà aṣọ dín nínú ilé ẹ̀.
Ìyà ti jẹ mí lẹ́ni gan-an. Tó bá rí nǹkan tí máa yẹn fi ojú mi rí, máa ń driver yẹn lórí ordinary owó mọ́tò. Láì ṣe pé criminal ni mí, mo dẹ̀ mọ nǹkan tó ṣe, mo mọ nǹkan tó ṣe torí pé gbogbo ẹjọ́ tó ń try láti bá mi rò nínú mọ́tò yẹn mi ò fún lọ́díẹ̀, nǹkan tó jẹ́ kó kanra tó yẹn nìyẹn.
Wo ìlú wa lórí yẹn. Welcome to Oluyole, the city of brown robes.
Oh, well, it's actually
Wo gbàgbé ọ̀rọ̀ máa ní. Ah ah, báwo tiẹ̀ ní camp náà?
Camp was nice. Like, it was fun. Like, I really enjoyed myself.
Eh,
Apart from the fact that wàhálà àwọn soldiers yẹn ti pọ̀ jù. Ah, ṣógun láyé ni.
I get it. Mo hope pé mọ́mí ò disturb because mo mọ̀ pé wọ́n máa ń disturb ẹ̀.
Oh, mọ̀mísí, wọ́n lè fi kọ́ uncle bí. Wọ́n ti pè mí tó tí mo ṣe travel débi bẹ́ẹ̀ báwo ló ti pè mí tó 10 times.
Mọ́mí wọn lè change mi, wọn kì í fẹ́ kó kúrò ní rárá ni.
Bọ́mọ́. Ó bẹ́ẹ̀ tí wọ́n lè jà ẹ̀ mo ti ní máa pè wọ́n tí bá délé.
Má worry, I know you would have fun. Ma.
Hi SA fans, welcome to my YouTube channel. It's your girl, SA Mama, that one girl that takes you around town, your no dull moment mama. Now guess what, guys? Thank you so much for always watching and liking and commenting on my videos. And I want you to do one more thing for me. Make sure you subscribe. Make sure you don't miss a moment because as you already know, I'm always bringing it as e dey hot. So share your videos with your friends, your family. Let them come and resume on my page because all the gist in this town, I got it. Anyways, now that we are done with all of that preamble, guys, your girl is back, bigger and better. Guess who just got a new car? Yeah. I mean, I know it's been long I made a video because I've been busy, traveling, up to a lot of exploits. But I got a car and I wanted you, the SA fam, to be the first person to know that I'm having a new car. Torí pé we are gonna have to rock this street together. Now, guess what, guys? This car, it's not about me being vain. I hope you get it. But when you work, when the hard-working SA Mama has a new car, all she has to do is to show her fans that, I mean, oh my God, she has a new car. And that's because she's hardworking and she has all it takes to get a new whip. So guys, we have new blogs coming on. I've been doing a lot in recent time. So if you want to know the latest thing on my blog, then you... Oh, wow. Harold, right?
So guys, I forgot to mention, the new car comes with a driver and then he's just running an errand I'd sent him since morning. Can you even imagine that? Anyways, that's by the way. Like I said before, I have a lot of new stuff coming on this new blog, and all you have to do is to make sure that you subscribe, because A for Ese Mama, no dull moment, no slows, full trip, full hype. I am here to give you all of the fun. Make sure you do not miss it. Mwah. See you guys later.
Compassion.
Ara wa nìyẹn o.
Hey, ní sùúrù. Ṣé o rántí ìgbà tí mọ́mí ẹ pè mí tí wọ́n béèrè pé ṣó wà lọ́dọ̀ mi?
Báwo ni?
Ah, ó rántí.
Oh, ọjọ́
Ẹ nà ó.
tí wọ́n náà lọ sọ pé.
Tí mo sọ pé ẹ ipe à òun sùn lọ́wọ́ o, mo tún wá bí wọn. Mo ní àbí kí n jí ẹ kí n lè gbé fóònù fún wọn. Wọ́n ní rárá o.
Wèyá rẹ̀. Ó wà kí wọ́n ju pọ̀pùsí àti pọ̀pùsí mo wà tí mo káwọ́ sókè lọ́jọ́. Ah! Ọjọ́ yẹn ò fọ́ ni o. Wọ́n nà mí bí ẹni pé mo jalè ni, bí bá pé mo jí nǹkan.
Ṣé ó lè tó yẹn ni?
Ó serious gan-an, bàjẹ́. Ó mọ̀ pé wọ́n rò pé mo lọ lé ọkùnrin ni. Tí wọ́n tún try láti cover up fún mi. Ah, ìyà jẹ mí lọ́jọ́ yẹn o. You know my dad is very strict now.
Ah, ó burú.
Ah, wọ́n nà mí gan lọ́jọ́ yẹn. He's just extremely strict. And wọ́n máa rò pé torí pé when he's strict, òun ló jẹ́ kémi wá responsible as like pé àwọn strict, àwọn strict. Meanwhile, èmi kàn wulẹ̀ kunlẹ̀ pinlẹ̀ kàn fẹ́ wá responsible láyé ara mi.
But kí ló máa ṣàwọn parents wa yìí ná? Ṣé o rántí landlord ní school gbà yẹn? Bí wọ́n ṣe le títí tí tó lè mọ́ ọmọ yẹn tó fi lọ gbóyún wá láti ta nìyẹn.
Ọmọ yẹn gbóyún.
Ah, ó mọ̀ pé ọmọ yẹn gbóyún ká tó kúrò ní school ni.
Ah, èmi kò tiẹ̀ wulẹ̀ mi really like my because he's too full of himself. Ó kò wọ́n máa ṣe franga franga máa ṣọ́ ààrẹ kiri bíbá pòun ló máa kọ́kọ́ kọ́lé láyé.
Kò yẹ mi fún o.
Ká ní pé bó ṣe rí ni gbogbo àwọn landlord yòókù ṣe rí.
Ah, I swear, that's just it.
Everybody would be homeless.
And see, talking about landlords,
It's too ah tí ẹ ó pọ̀ gan. Sọmọ yẹn gbóyún.
ó dà pé mi gan ni mi lórí landlords.
How do you mean?
Torí ṣé current landlady mi, Alájà. Ai, Alájà burú. Ah, bí nǹkan fi ṣe wọ́n ni. Tí ó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wà lára mi, ó yẹ kí n lọ pe àwọn boys kó bá mi nà wọ́n, kó bá mi kọ́ wọn lọ́gbọ́n.
Really?
Torí ikú tí ò sọnù Alájà máa ń wá kiri. Wọ́n á máa tójú bọlé, èmi wà lè jẹ́ kí ìyá láyà wèrè kan kó pọ̀ mọ́ lọ́mọ o.
Really?
Torí nǹkan tí ò sọnù, wọ́n máa lọ abẹ́bẹ́, wọ́n máa wá ojú òṣù, wọ́n máa wá, wọ́n máa tójú bọlé, wọ́n máa wá nǹkan sọnù, wọ́n máa ṣe ògbẹ́.
Continue. Ó jẹ́ dìde. Ó yá tètè dìde torí tó bá kó lórúkọ ẹ̀ ẹ́ wọ́n á ní ìyá òfò kan ló ràn ẹ́ kó máa kúnlẹ̀ orí burúkú. Dìde, o ti mọ nǹkan tí mo bá wá, kò dá mi lóhùn.
Mọ́mí, ẹ má bínú.
Ah ah. Ta ni mọ́mì ẹ̀? Yóò ṣe pé ayé ń bá mi ṣẹ̀yìn méjèèjì. Dá mi lóhùn.
Mummy, ẹ fún mi nígbà díẹ̀ sí i.
Kí n fún ẹ.
Wo kí ló fariwo báyìí náà?
A ní pé mi ò ṣe mọ́sẹ̀ arábìnrin mi. Mi ò ṣe mọ́ àbí nǹkan mi wà ń bẹ̀ ni ẹ máa gbà mí lọ́wọ́ ọmọbìnrin.
Alájà, ẹ má bínú.
Sure boy, má dànù bí mi o. Má dànù bí mi o, sure boy. Ṣé ọmọ nǹkan tí ọmọ yìí ṣe ni mo ní èmi pẹ̀lú ẹ̀ ìbágbépọ̀ wa kò lè possible mọ́sẹ̀.
Alájà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Sùúrù orí burúkú ò lóní kínní. Ṣé wọn mọ̀ gbàtọ́ ọmọ yìí ti sanwó tó ti sanwó lé last ni? Wàá lọ, mi ò lè bẹ́ ẹ gbé mọ́.
Ẹ wo, ẹ̀yin náà lọ, ẹ̀yin náà mọ bó ṣe ń lọ nígboro. Ẹ jọ̀ọ́, ẹ fún nígbà díẹ̀, ẹ jọ̀ọ́.
Ìgbà díẹ̀.
Díẹ̀ kékeré náà ni.
Sure boy. Ah! Ó dẹ̀ ń sọ̀rọ̀ tó ń mú orí fọ́ mi láti inú etí. Bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló ti sanwó lé mi gbẹ̀yìn?
Ẹ wò, mo understand, ó yé mi. But ẹ̀yin náà mọ̀ pé kò easy. Ẹ wá wò ó, láti ìgbà tó ti parí NYSC ní gbogbo nǹkan ti dojúrú. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún ní final word nísìnyí.
Èmi mo kó bá ní.
Tó bá tún wáyé, ẹ jọ̀ọ́, tó bá tún wáyé, ẹ ti try to. Ẹ gbọ́.
Sure boy. Ah! Sure boy. Ó máa tóbi lọ́wọ́ mi gan-an.
Alájà, mo mọ̀.
Máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé sure boy wà nílé ni. Ókè o, màdámù Òdòlúgbèpo ní gbèsè. Ìgbà wo wá ló dà báyìí?
Ẹ fún mi 2 weeks.
Tó kí ni? Ha! 2 weeks lọ́nà irọ́ wo, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò lè ṣe é.
Alájà, 2 weeks wá pọ̀ jù kí ọ̀sẹ̀ kan kọ́.
Sure boy, máa fún ẹ lépè tó máa ṣú ọ̀jù kó máa mú ẹ. O gbọ́ àbò dáhùn. Ó ń bá bẹ̀bẹ̀ ń sìn 2 weeks, 2 weeks lọ́hùn lọ́hùn, ọ̀sẹ̀ kọ́kọ́. Ok, nǹkan tá a máa ṣe ni mo fún ní 3 days, ìjọ 3, torí wípé wọ́n ló bá bẹ̀bẹ̀. Ṣé wàá mọ̀ nǹkan kan tó ṣọ́ọ̀jù fún ẹ, sure boy? Láàrin ìjọ 3 yẹn tó bá ti pé, tí ò bá ti sanwó mi, ẹjọ́ ń lọ ni.
Ah, alájà, ah, ṣé mo jẹ yín lówó ni? Ah, kí ni tèmi bẹ́ẹ̀ náà?
Ṣé o jẹ mí lọ́wọ́ ni? Ìwọ kọ́ ni ṣọtí? Ṣebí wọ́n ni collateral? Ṣebí wọ́n ló ń bá bẹ̀bẹ̀ òfò pé kí n fún ní one week oṣù kan? Nǹkan tí màá sọ ni mo ti sọ fún yín yẹn. Tí ọjọ́ 3 bá pé, tí ò bá kó owó mi fún mi, ah, ẹ máa rí mi wò bí ìran. Tẹ́lẹ̀ yìí tí ò dá mọ́ mi ẹ̀ mọ̀ bóyá mo mọ̀ ẹ́ rí, bóyá mo fún ẹ ń lé gbé.
Ẹ ṣé mọ́ mi.
Ẹ wò, ṣẹwà ṣáà ti gbọ́ nǹkan tó sọ, ọjọ́ 3, jọ̀ọ́ má bàtẹ́ mi jẹ́. Èmi ni collateral nísìnyí, ṣùgbọ́n 3 days.
Màá try láti wá. Ó ṣe gan-an.
Problem.
Sọmi sọmá.
I'm coming.
Ẹ sọ mi wo, ẹ sì gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Ó gbọ́dọ̀ sọ fún o, ó gbọ́dọ̀ sọ fún o, má wàá wàhálà mi o.
All right. Wọn náà jọ.
Ṣá má sọ fún, má sọ fún o, sọ mi.
Òkòtó, òkòtó.
Ìkànnì alájà yẹn ṣá o.
Wá, mi sọ anything fún ẹ o. Mi sọ anything fún ẹ.
Bó ṣe pé that's the reason mi lè gbé létí landlady bá wà ń bẹ̀. Even if it's like landlord now, I can still manage it. Bẹ́ẹ̀ ṣe orí obìnrin, the poison is inside of them. Ó ju ti ejò lọ, everything by complete package ni. Kọ́ máa ṣe gbé borun o, kọ́ máa ní lára everything.
Ó ti tó, jọ má kó bá mi. Sọ pé ọmọ yẹn ò fẹ́ kí n sọ anything fún ẹ tẹ́lẹ̀.
No now, but kò make sense.
Ẹ sì ó ti tó.
No, but wait, wait, wait. Come to think about it.
Come to think of kíni? Ah ah.
I can actually vlog it.
Oh my Jesus. Ẹ ṣe. Ah.
But ṣé bọ̀bọ́ yẹn ò ní bínú pẹ̀lú bóyá bá sọ̀rọ̀ yẹn?
Obìnrin tó bá máa bínú o. Ah, mi ò jẹ́ kí èèyàn kan wá fi mi ṣe content lórí vlog ẹ̀.
Content. Vlog. I don't understand.
Ṣorí tí girl yẹn tó bá ṣe mistake, tó ṣe mistake gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ni next trending topic lórí vlog ẹ̀. Mi ìdẹ̀ wá wà láfẹ́mi ara mi torí eléyìí tí mo kò sí gan mi tí bọ́nú ẹ̀ lọ fún yàn lọ́jọ́ 3 yìí.
See, me like it, just don't master anything about it.
But at the end of the day, Chokwe kini might make sense because she's not the only one to wà in a situation yìí. There are other people in the same situation. Somebody vlog it. Hello, ẹni kọ́kọ́ lè wo kó dẹ̀ wà inspired, no to aspire, to desire. Wọ́n dẹ̀ lè help ẹ o.
Kí ni problem now, ẹ ṣe? Kí ni problem ẹ? I've told you several times that this lady does not want this. Ìwọ ojú wo ló fẹ́ kó fún ma wò mí sìn?
Ah ah, what did you carry? What did you throw? Kò lè tó yìí now. It is, I'm actually trying to, I fẹ́ ṣe favour fún gay yìí ni o. So let me tell you something. I've seen situations whereby I vlog things about this and people wọ́n dẹ̀ mọ̀ pé okay o, I say help her o, ẹ jẹ́ ká assist ẹni yìí o. That's what I do talk. Ah.
Ẹ ṣe, for the last time, don't try this, and I'm serious about this. Má try it.
But excuse me, sir, but you know we can actually vlog this.
See, ẹ ṣe, tó bá try it, mi ní báyìí edit mọ́.
Hey, Alaye jọ̀ọ́, ah, ah, don't be shouting up and down. I'm a grown woman. You can't just order me around like a child. Ah, ah. Now so you like the babe reach.
Listen, it's not about likeness. It's about respect. Ọmọ ọlọ́mọ fẹ́ kí n sọ̀rọ̀ síta, and yes, as a fool that I am, mo ti sọ fún ẹ, mo ti ṣe mistake. Can't you even respect me and keep this to yourself? Vlog, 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 vlog. Help push you.
Ó sì lè bínú jù. Problem tó ṣe perfect tó problem ẹ̀kọ́ ṣo tí mo ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Ó ti lè bínú jù, but nevertheless, I cannot like you lace. Hey boo.
Fílẹ̀.
Ah.
Yeah, come now. Later now you beg me. Yeah, come. Dress, dress closer now.
Ẹ sì stop.
Don't.
Ah.
Man, nobody is here. It's we that we are here. Put your leg on the. Relax, relax. Ah, man, relax now. Become a stranger, Limaja now.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Calm down. Oh, such a pretty boy.
Imagine. Láàárọ̀ yìí kí n tó kúrò nílé ni mo bá jókòó pẹ̀lú Aláàjì, à ń sọ̀rọ̀ lọ́wọ́. Aláàjì àbádé wọn bá láwọn fẹ́ rí wọn. Imagine that kind of thing.
Are you serious?
Like, it was absurd. Kò dàbí.
Joe, wait, wait, what did Alaji do?
Wọn bí wọn dá kán dìde kúrò ńbẹ̀.
Really?
Yes, last wife ló ń sọ̀rọ̀ yìí, kí ló mean?
Are you serious?
Yeah.
Ẹ ó try o, mi lè ṣe o.
Kí ni? Pé kí ni?
Ah, mi lè ṣe kí n lọ fọ́kọ ọlọ́kọ àbí kí nǹkan wá fẹ́yàwó kọ̀ọ̀kan lé mi lórí. Ah, problem máa wà o. Ah, God forbid.
Number one, ìtòrí orí pàkúbè ló ń wọ̀, o ò lè change, ó ti rí èmi.
Are you what?
No, it's true now, seriously.
Does she know how much you bought this car?
Don't, abeg, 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 ọjọ́ yé wa ni, we know now. Before kí n tó marry Alhaji, you know how we dey do am now, bend down, select.
Ṣé.
But now you know say level don, you understand, but sori tí o bá marry, tó o bá marry, tọ́kọ ẹ bá lówó, tálájì bá kú, màá tún fẹ́.
Ẹ ẹ ẹ ẹ àkójọ àwọn òbí ẹ dá wàlẹ́ àmì stop it.
Máa ta, dúró. Ah, time ti kọjá o, Alhaji ní kí n wá o.
What happened?
Mo
We have a class yet. Have you forgotten?
Ibo ló ń sọ, mo wọ́ wọ lọ́lá náà, mo pàdé yìí.
Ẹ ẹ àwọn
Jọ tí n bá lówó yẹn tán kí mo fẹ́ fi ṣe.
So you're going to miss the class?
Pẹ̀lú gèlè tó wé sórí máa lọ.
Abeg, kíláàsì kọ. Fine, fine, fine gèlè. Bye bye.
Bó ṣe rí, I can't do it o, mi lè ṣe.
No, right? It's actually going to be difficult. What's up now?
Mi sọ fún ẹ.
What happened?
Ṣọmọ girl tó wà wájú yàrá wa yẹn? Girl tó wá ń play music tó ní jẹ́ ká gbọ́ràn láàárọ̀ kùtùkùtù.
Get what? Tí ò kì í jẹ́ ká kàwé àbí? A stupid girl.
Exactly that girl. Mo bá pàdé ẹ̀ lánàá, mo kàn ní kí sọ fún pé ah jọ o tó wà máa.
Hadiza, hi.
Ah, Ṣèyí, báwo ni?
I'm fine. How are you?
I'm fine.
Amanda, hi.
Hi.
Well, I was thinking if I could take you out for lunch.
No.
Ah, yes. Yes, no.
No, I'm fine. Kí ló dé? Ebi ò pa mí now. I'm fine.
Má dá lóhùn o, ebi ń pa o. In fact, ebi tó ń pa mi ò jẹ́ kó mọ̀ pé ebi ń pa.
What's the meaning of this now?
Please excuse me.
Leave me alone. What is it now? Kí ni gbogbo eléyìí báyìí? What is it? Kí ló ṣẹlẹ̀ gan?
Báwo ló ṣe máa ṣe ṣe báyìí? Kí ló dé gan-an?
Ah, ìwọ náà kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé?
Ọmọ ọlọ́mọ lòun nínú àánú ara ẹ̀, ó lóun fẹ́ gbé wa lọ jẹ lunch, ó wá lọ ń sọ no.
Èmi ò dé jẹ lunch, ṣé dandan ló fi ń jẹ lunch ni?
What's the big deal? Lunch lásán mà ni o.
Listen, Adiza, I don't have time for that shit. Ìgbà yẹn ló máa sọ fún mi pé, Amanda, can I take you home? Amanda, you know, I'm like, I don't want it.
Ṣe bá kò sọ tẹnu ẹ ní.
Wo, tẹ́bí bá ń pa ẹ́, tẹ̀lé kó lọ jẹ lunch. I don't have time for all this. Kí ló dé gan-an? Máa jẹ lunch, jẹ lunch.
Amanda.
Ṣé yí?
Hadiza, má bínú sí o.
Yes. Èmi bínú sí ṣé yẹn, ìwọ má worry, mi ò bínú.
Okay. Well, má bínú, jọ̀ọ́.
Má worry.
Don't worry, just help me take this. Bá mi fi ra lunch fún me.
No. Kò dé necessary o.
Probably she does not want to have a lunch with me.
Ah, okay.
But I just want you to let her know that I really care about her.
I know you do.
I do. Please help me tell her.
I know you do. Má worry, bó ṣe ń ṣe IGG ló ń ṣe o.
Please help me tell her. What's that?
Initial gragra. Wo jẹ́ sáré bá lọ bó ṣe wà yẹn, kó má lọ forí gbá nǹkan, bó ṣe lọ yóò lè forí gbá.
Okay, fine.
Okay, I'm here.
Thank you.
Done.
Ṣé mo pé ẹni tó bá rí tí mo ṣe wá sí ìbàyẹn sí, wọ́n máa rò pé èmi ni girlfriend ẹni o. Oh, sorry, anything.
Òkè ò ní pẹ́ dé o.
Excuse me. So kí n máa lọ, kí n kó kángára ara mi, kí n get out. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò kí n ṣe fault ẹ̀. Ṣùgbọ́n ní pé ò pè mí, ò pè mí o. Jẹ́jẹ́ ló jókòó. Bọ̀ pé nílé wa, kankan ibẹ̀ ò kí ń ta mí. Nǹkan tó yẹ kí n gbéra mi wá síbí báyìí nìyẹn. Òkè ò ní pẹ́ dé. All right, ò ní pẹ́ dé ni.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ o.
Ló wà nílẹ̀?
Àmàlà ń bẹ, iyán ń bẹ, ẹ̀bà ń bẹ, èwo lẹ fẹ́ ní gbogbo ẹ̀?
Àmàlà yẹn ṣé white àbí black?
Méjèèjì ń bẹ, èyí tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ.
White yẹn ṣó fà dáadáa?
Bọ̀dá, ó fà, ó lè tà nǹkan tí ò dáa fún yín, èyí tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ.
Okay, that's alright. Ẹ fún mi ní àmàlà white. Ta ló ní kó kọ mẹ́ta?
Ṣé ojú wa ń dùn ìgbà tí mò ń kọ́ ni? Ó ga o.
Excuse me, ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Bọ̀dá mi, bá yín wí, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ.
Ìgbà kankan ti tó. Kẹ̀dẹ̀ bá ń bọbẹ̀ sí dáadáa, mo máa láìkọ́ bẹ́ẹ̀ wá lórí oúnjẹ mi.
Ó dáná, ẹran mélòó, ògúfe àbí?
Ṣé ẹran yẹn soft?
Ó sọ bọ̀dá, èyí tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ.
You know what, ẹ má tiẹ̀ bọ́nà ń pa ẹran, mi ò ní ìdí.
Ẹja ńkọ́?
Ẹ má tẹ.
Pọ̀nmọ́ ń bẹ o.
Kò tí ẹ má worry.
Pọ̀n mẹ́ta.
Mo ló ti tó, ẹ má worry.
Ẹ má bínú, ó ga o.
Mo ní mi ò fẹ́ ẹran.
Ẹ má bínú. Owó dà, àbẹ́ ẹ̀ tún ní sanwó. Ọlọ́run má jà ṣorí burúkú. Ọlọ́run má jà ṣorí ibú. Èèyàn ò gbọ́dọ̀ fún ilé iṣẹ́ wọn láàárọ̀ kùtùkùtù. Ó ga o.
Hello? Chim, how are you?
I'm tired, Jerry. Just coming from class. Are you at home?
No, I'm not, Jerry. Mo lọ bí tí mo ti lọ market àwọn products kan. Mo wá ní kí n sáré yà kí n jẹ lunch.
Lunch. I want to see Hadiza. Nothing really, Jerry. It just reminds me of one guy like that tó sọ pé òun fẹ́ ra lunch for me. Hadiza dey insist pé ah, mo gbọ́dọ̀ jẹ lunch yẹn, and I just walked out on them.
Guy wo
nìyẹn? One random guy like that, Jerry. It's nothing to worry about. Ṣé ìwọ ṣáà ti wà okay? Kí ló ń jẹ?
Mo ń jẹ àmàlà pẹ̀lú ògúnfe àti tinú ẹran. Agro na go, babe, no be small. Baby.
Are you serious?
Ó ga o.
Kí ni?
Àwọn èèyàn ṣá. Ògúnfe àti tinú ẹran tẹ̀ ń jẹ yìí náà ni.
Ṣé ẹ̀yin fẹ́ rà fún mi ni? Torí mi ò mọ̀ nǹkan tó ṣe yẹn tẹ̀ lè mind business yín.
Tó wá fàjà.
Kò fà á. Oúnjẹ tẹ̀ ń jẹ ni kẹ́ focus lé ọ̀rọ̀ tí ò kàn yín.
Àtìgbà tẹ́ ti wọlé tẹ́ ti ń pariwo mọ́ ìyá alámàlà, mo ti mọ̀ pé nǹkan wà lára yín.
Ẹ ṣáà mind business yín kó má lọ di pé ó ń kó bá yín next time.
Ègúnfe. Bí a kan fún yín pọ̀ mọ́.
Ẹ máa wà nílé mind business yín. Ebi bá ń pa yín ni kẹ́ jẹun, tí ebi ò bá dẹ̀ pa yín kẹ́ get out.
Ẹ má bú èmi o.
Mi ò bú yín, ẹ̀yin náà lẹ mọ̀ nǹkan tẹ̀ ń wò tẹ́tẹ́ ògúnfe tẹ́ tẹ́ kíní.
Madam?
Ó ti dé.
Spirit mi ló wà níwájú ẹ̀.
Mi ò mọ̀ ìgbà tó dé ni mo ṣe ń bẹ̀rẹ̀ náà.
Ó ṣe máa mọ̀. Ó ṣe máa mọ̀ tó ń yírùn bí adìyẹ tó gbé kọ́lí. Nígbà tó jẹ́ kí leléyìí tó ń ṣe tí mi ò understand.
Mo try láti wà fit ni now.
Fit fún kíni?
Ah, mo try láti wà fit ni o. Torí ìgbà yẹn lẹ máa ní ẹ̀rọ àwọn kan ń tàn sìn tán fit ju wa lọ. Èmi ò dẹ̀ lè jẹ́ kí anybody gbọ́kọ́ mi lọ wá. So please, leave me to it.
Ẹ jẹ́ farabalẹ̀ kó má ṣe rẹ̀ léṣe. O má ṣe rẹ̀ léṣe nítorí mi ò mẹ́ni tó ń gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́ o.
Where's my food?
One dining.
Mi ṣe kọ́lí ló ń súnmọ́ díẹ̀díẹ̀ yẹn.
Whoa, what a day, man. How far now, my guy? Ah!
So àlàyé mi láwèrè omi kó wèrè jẹ́ o.
Wá ẹ̀ṣẹ̀ wo mo ti aṣẹ mú e wọlé nsìn?
Guy, no dey form me, no dey form me no sense at all. You dey vex me. Owó iná tó yẹ kó drop kó tó jáde ńkọ́? Where e dey?
But Somi, why you dey reason me like that now? Ó yẹ kó mọ̀ pé tí bá lóhùn yẹn dání, I go don roger you since. Why you dey do like this?
Yeah, now. You know, báwo ló ṣe fẹ́ lówó gan-an? How you wan take get am? Èmi tèmi ṣáṣẹ́ rò pé mo stupid àbí? You think say I like am?
See,
Àní kíkọ́ wọn náà ṣáṣẹ́ you talk say no, àwọn àgbẹ̀ fire rádaràda kan lórí street wà lóun wáṣẹ́. Iṣẹ́ wo ló wà lórí street gan-an?
I don tell you, this G no be my way. Mi ò mọ bọ́ yẹn ń ṣe àwọn kinní.
Guy, keep quiet. Wetin you dey talk dey vex me. E no be your way. Kò fi gbéra díẹ̀ ni now. Oh, you think say I wan do G forever àbí? Mo fẹ́ ṣe G forever. Àbí bẹ́ẹ̀ mi ṣe máa ń sort ẹ̀ small small chain àwọn 5 h 1K rò pé mo like it. You think say I dey comfortable with it?
See, as I dey like this, I too tire for all this kind talk wey you dey talk.
Okay.
I wan rest.
You wan rest?
Just free me abeg.
Màá ṣáà gbowó iná yẹn lọ́wọ́ ẹ̀. Nothing you fit talk.
Mi ò ní fún ẹ. Tí bá dé fún ẹ bóyá kó gé mi lẹ́sẹ̀ kó sẹ̀sẹ̀ mi dowó. Torí I don't understand this one wey you dey talk.
Alright.
I no get money now.
Na so.
Bá lówó máa fún ẹ.
Guy, no allow your leg touch me o. No allow am touch me. Because àmọ́ bí tó ti fẹsẹ̀ gbá lọ báyìí, gbogbo dust street tó ti kó kiri báyìí.
On top say this money matter na why you dey talk like this?
You go know where money matter for you.
No, if I no give you money, if the leg touch you, cut am now. If the leg touch you, cut am comot.
Bí bàtà ṣe dusty gan-an.
Na you sabi that one.
Guy, socks ẹ ló ń rùn báyìí.
See, because you dey give me change, no mean say make you dey talk to me anyhow o.
Ah, God. I no be the socks wey I give you last week be this.
Na you sabi now.
E be black ní tẹ́lẹ̀, ó ti di blue sí.
Wetin you cook? Wetin we dey chop this night? Some wetin we dey chop this night? Kí la máa jẹ lálẹ́?
No be me question. I mean jam question.
What is this? Explain this. Kí ni ìtumọ̀ eléyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ìkíni. What's this?
Tina.
Are you fine? Ìgbà wo ni mo sọ fún ẹ pé mo fẹ́ di vegetarian?
But babe, mo sọ fún yín lánàá that we'll be having fruit fast. Oh, the fruit la máa jẹ lálẹ́.
O mọ nǹkan tó ń ṣe. Láti bo síbo.
Debola, mo sọ fún ẹ lánàá now and you didn't oppose. Ah.
Mi ò rò pé o mọ nǹkan tó ń ṣe ẹ́ ṣá. I've been out since morning. Mo lecture for hours. Èmi àti Isent jáde, ó fẹ́ ra oúnjẹ fún mi, mo ń pariwo, no, I'm a married man, I need to get back home, my wife would have prepared something. So I got back home to meet this.
Babe, we're supposed to be fit as a family, you know, fit fam.
In the fit time. Ìgbà ni mo sọ fún ẹ pé mo fẹ́ mo ológun fit farm dé bá mi.
Babe, it's for your own good, for our health.
Mi ò rò pé o mọ nǹkan tó ń ṣe ẹ́. What is for your own good? No, what is for your own good? I want to eat. Oúnjẹ aláta dẹ̀ ni mo fẹ́, like right now.
Babe, no. No, that's not a nice thing to say. That's not a nice thing to say. Eh? This is marriage. Marriage is about support and togetherness. We should support each other now.
Support and togetherness.
Yes, now.
So best way tó fi lè support mi ni kó má fi ebi pa mí.
But babe, mo máa support ẹ gbogbo nǹkan tí wọn náà bá ṣe. Just support me on this.
I want to eat. Oúnjẹ aláta dẹ̀ ni mo fẹ́, like right now.
Babe, really?
Excuse me. Really?
Debola. Ṣé wàá kí ló dé? Kí ló dé má pa mí now? Ṣé torí ẹ̀ mo ṣe wá sílé ayé ni kí ló ṣẹlẹ̀?
Má bínú, jọ jọ landlady mi àwọn ló fẹ́ lè. Má worry, má bínú pé mo disturb ẹ.
Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀
Màmá ní rodò lọ́wẹ̀. Mo dọ́dọ̀ mo bólúwẹ̀rí. Ọ̀kan di tí ọ̀kan yàrá. Ọ̀kan tó kù ṣe ti gbọ̀n. Mo ní ọ̀kan di tí ọ̀kan yàrá. Ọ̀kan tó kù ṣe ti gbọ̀n. Bẹ́ẹ̀ bàbá mi délé, ẹ kí bàbá mi fún mi. Ẹ kí màmá mi fún mi o. Ẹ kó dojú àlá o, ká tó fi pàdé sọmọ. Ẹ kó dojú àlá o, ká tó fi pàdé sọmọ.